Ṣèyí Vodi, mo wá báyìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí Ọlọ́run bá ṣe o. Iléeṣẹ́ tó kọ́ yẹn, Ṣèyí, iléeṣẹ́ tó kọ́ yẹn, official statement ni. Gbogbo ẹgbẹ́ ránṣọ ránṣọ, wọ́n rí pé ó jẹ́ ìmọ́lẹ̀, inú wọn ń dùn, gbogbo wa ló bá ẹ ṣe. Ọlọ́run wá wá wọlé àti ìyẹn oríire á kárí everybody. Ikọ̀ ò ní ṣerú ara wọn nínú ẹgbẹ́ ránṣọ ránṣọ. Ẹ wò wọ́n ní Milan, ẹ wò wọ́n ní France, ẹ wò wọ́n l'Amẹ́ríkà, ẹ wò wọ́n nílùú Tokyo.
Tí ẹ bá ti máa ń gbọ́ ènìyàn ní aṣọ ènìyàn, ìdúpẹ́ àti ayẹyẹ ọjọ́ ìbí Olúwaṣèyí Adékúnlé, aláṣẹ àti olùdarí Vodi Group, ni ó ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí. Àwọn ẹni bí ẹni tí wọ́n kúrò ní tàánú ni wọ́n dúró wámúwámú tí wọ́n sì wà níbi ìjókòó àti yẹ́ télọ̀ ọ̀hún sí. Ọba àti ìjòyè pẹ̀lú àwọn èèkàn ìlú òun náà ni Olùṣèyí ti gbé aṣọ tí ó dára sí lọ́rùn rí. Àwọn kan ní báwo wá ní bọ̀dá télọ̀ yìí Ṣèyí Vodi ṣe ṣe àṣeyọrí nínú kíkó irúfẹ́ àwọn àkàrà ènìyàn yìí jọ fún ayẹyẹ ọjọ́ ìbí ní ọjọ́ kan ṣoṣo náà, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ nídìí iṣẹ́ aránṣọ aláràǹbarà àti nínú kí á faṣọ mọ́ tónítóní pẹ̀lú iléeṣẹ́ tó ń ṣe aṣọ tó yááyì àti iléèwé ẹ̀kọ́ṣẹ́ ríránṣọ eléyìí tó gbayì. Nígbà tí ó ń ṣe àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom náà ni ó kọ́ iṣẹ́ aránṣọ ní ẹsẹ̀ kùkú lọ́dọ̀ ará ìlú kan níbẹ̀. Lẹ́yìn èyí, ó tún gbìyànjú láti tẹ̀síwájú sí i nínú iṣẹ́ rẹ̀ gangan tí ó kọ́ nílé ìwé, ìyẹn banking. Ó sì gbìyànjú láti gba iṣẹ́ báńkì kan, ṣùgbọ́n nínú ìgbìyànjú pé ó wáṣẹ́, ó ní ìjákulẹ̀. Eléyìí ni ó mú un tí ó fi kúkú wá ti ara bọ iṣẹ́ télọ̀ ọ̀hún tààrà, tí Elédùmarè sì pé lọ́nà rẹ̀ níbi ayẹyẹ 50 ọdún eléyìí tí ó lò lórí òkè eèpẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdúpẹ́ sí Ọlọ́run Ọba.
Ìwà lẹ́wà ọmọ ènìyàn, ọba dákun tọ́jú ìwà. Ìwà ọmọ ní mọ́mọ́ ṣòun kì í gbẹ́. Ẹ tọ́jú ẹ̀ dáadáa. Ìwà lolúwa mi wù, ọba dákun tọ́jú ẹ̀ dáadáa. Da-da-da-da-da-da. Ìwà yìí lọ́sọ̀wọ́. Ọ̀sán gbogbo ní mèremère ó padà dákun tọ́jú ẹ̀ o. Ìwà ló ní wá mi o, bí ọba ti sẹ́ni bọ̀dì mọ́. Ìwà ṣe pàtàkì pàtàkì. Àdélé báyìí, àdélé báyìí, Àdélébáyé, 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 àrìnà kórè, àkòyà ibi níwà ẹni ní. Oníwà lónìí ìwà o, ìwà ọmọ ní mọ́mọ́ ṣòǹkígbẹ́. Òbàdàkùn tọ́jú ẹ̀ńdàdàdàdà. Ìwà ní ká tọ́jú. Ohun tó fẹ́ jẹ́ láyé, ìwà ní ká tọ́jú. Ìwà ṣe pàtàkì pàtàkì. Ìwà yẹn ní ṣe ìfọ́nì mi lò tó fi lọ láàárín ẹ̀dá o. Ẹ̀yin náà, ìṣẹ́jú kan sí kejì ń bí ẹgbọ́n ohun tí president gbogbo ránṣẹ́ránṣẹ́ tó wí. Mo láwọn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn wa bá ṣe ìfọ́nì iyọ̀. Ó ní nítorí iṣẹ́ tẹ́lọ̀ yìí ó tó ń jó lórí. Ṣèyí mú lọ sí next level. Gbogbo ẹgbẹ́ ránṣọ ránṣọ. Lọ́yà ń bẹ nínú ránṣọ ránṣọ alábàámbí. Ẹ̀yìn tó di lọ́yà, oníṣẹ́ tẹ́lọ̀ lóhùn o. So to say, designer. Ìyẹn lè ní ṣe mọ́rin sẹ́gun o, àìní àbá ń bí o. Bí mo ṣe pé ṣe ìfọ́ni, Jésù Kristi gbogbo ránṣọ ránṣọ. Ìwọ ni èèyàn tó bá ti mọ ohun tó ń ṣe, a máa rìn, a máa yan fanda. Bí ọ̀pọ̀lọ́ ṣe yan wájú ẹlẹ́gùsí, kí wọn ẹlẹ́gùsí kankan wọn ò gbọ́dọ̀ yí lápá Àyìndé. Ìwà ní ká tọ́jú. Ṣèyí Fòdì. Mo kí gbogbo àwọn tó ń bẹ ń bí. Gbogbo wa ló bá ẹ yọ̀. Látòrí olórí ìlú o. President kankan tó jẹ́ father of the nation. Aṣíwájú Ahmed ọmọ Tinubu, bàbá wa bá ẹ yọ̀. Lórí vice president Shettima Kashim, vice president, Republic of Nigeria, òun náà bá ẹ yọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Nurudeen Adeleke mi o. Ẹ̀dẹ̀ màkú àrògbọ́n ọmọ ajílọ̀ lọ́ṣọ́, ọmọ Adeleke mi lọ́dẹ, òun gangan bá ń dúpẹ́. Ṣèyí fọ́nì mi o. Gbogbo wa ló bá ẹ yọ̀. Àwọn distinguished senators tó ń bẹ ní ìkàlẹ̀. SDM, okú àdúró tí o. Mo recognize presence. Iṣẹ́ tó o bá ń ṣe, gbìyànjú kó o tara mọ́ dáadáa.
Mọ́ni lálẹ́ èyí tẹ́mi ń ṣe mọ́ tẹ́lẹ̀ mọ́, mo tẹ̀ ń lè ṣe mọ́ ní kíkan kíkan Àyìndé lójoojúmọ́. Ìyẹn ní ká tọ́jú. Ìyẹn ní ká tọ́jú. Ìyẹn ní ká tọ́jú. Olùṣèyí Emmanuel mi ọmọ Adékúnlé. Ṣèyí Fọ́dí mi. Ọmọ David Adisa o. Ọmọ nífẹ̀ẹ́ abúlé màdáde owó rẹ mọ́. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ hàn ní. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n ní ìfẹ́ òye làgbò. Èèyàn tó dúró kí wọ́n nífẹ̀ẹ́ hàn ní. Kùnùmú ẹ̀ bọ́ra náà fi rú wọn bọ̀. Ọmọ nífẹ̀ẹ́ àbúrò rẹ̀ ṣe yóò ṣe wò. Ọmọ ẹdún jọ bí òjì rẹ o. Ọmọ méjì fẹ́ òníkà mi Adékúnlé. Thank you. Ọkọ̀ láìfọ́ mi, Olúbùnmi, ayádáadáa. Bùnmi, ìwọ lọlọ́pẹ́, ìwọ lọlọ́pẹ́ èmi. Behind a successful man tó kátó tó kíríkì, ó dẹ̀ ń ríṣẹ́ lójoojúmọ́, ó níyàwó dáadáa tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́, àbúrò tó dúró lẹ́yìn. Olúbùnmi, ó kú oríire, aya Ṣèyí Fòdì o. Ọlá bàbá tàyànfẹ́, àyànfẹ́ Olúwa o. Bàbá ọba ní Jésù, ọba ní Jésù. Bàbá ìràwọ̀ Olúwa bá Ṣèyí Fòdì mi o. Ẹ̀gbọ́n ló fún ká ìyálòde. Ẹ̀gbọ́n ló á dá mi láàrin gbogbo wọn náà kí ẹ ṣe yìí. Olóyinka ní kí n kí ẹ kọ̀mándà. Àtolútòsí gbogbo wọn náà ń dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba. Samuel Olúwamúyíwá òun náà ní báyọ̀ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba. Gbogbo wa ló ń kí ẹ ṣe yìí fòdì o. Imperial Majesty Ọ̀nìrìṣà ní kí n kí ẹ ṣe yìí mi. Onílé òrìṣà ọbadé mi ẹnìtàn Àkàndé ọmọ Ògúnwùsì ní kí n kí ẹ. Olókù oríire ṣe yìí. Ohun ọba ló ní kí ẹ mi kan. Ṣèyí Fọ́dì Àkàndé ló ní kí ẹ Ògúnwùsì o. Àròlé Oòduà. Kábíyèsí Ọ̀nìrìṣà mi. Oníbodè gangan ní kínkí ẹ Ṣèyí Fòdì. Nọ́bì ránṣọ ránṣọ Méjì Kùtì òun náà ní kí ẹ. Bàbá àgbà Abraham, president gbogbo ránṣọ ránṣọ.
Sẹ́lí Resignation ó ní kí ẹ ṣe ìfọ́dí. Gbogbo ẹgbẹ́ ránṣọ ránṣọ ní Nàìjíríà ṣèyí Kúndì ní kí ẹ. Ah! Ẹ̀yin náà wò ẹ wo tó kàn sẹ́sẹ̀. Bó bá wọlé iṣẹ́ fọ́nì, wàá mú látọ̀rí ìfìlà, wàá mú lórí ọwọ́, wàá mú lórí ìtẹ̀lẹ̀. Ah! Ibi ó bá ṣẹ́ dé, ó gbéṣẹ́ lọ sí next level. Mo kí ẹ fọ́nì ṣe ìfọ́nì. Mo bá ẹ dúpẹ́ Ọlọ́run. Ṣèyí, mo bá ẹ dúpẹ́ fọ́ Ọlọ́run. Mo bá ẹ dúpẹ́ fọ́ Ọlọ́run. Àmàjú ẹ̀ ṣe. Àmàjú ẹ̀ ṣe. Aya ẹ, Bùnmi ló ní kí ẹ. Bẹ́tà àfú ẹ, Bùnmi ló ní kí ẹ. Òun àtàwọn ọmọ wọn ní kí ẹ o. Ó kú oríire. Bàbá ojú Àbújá, àmàlà ní kí ẹ. Ó kú. Olúwàbùnmi, aya ẹ ní kí ẹ. Fọ́dì, ó kú oríire. Ṣèyí ó kú oríire. Ṣèyí ó kú oríire. Lágbára lọ́wọ́, òde ní dọ̀là rẹ̀ yìí. Bùkọ́lá ọmọ right, Ṣèkínà ní kí ẹ. Ṣèyí, inú gbogbo wa dùn. Torí bọ́ lọ́wọ́ bá ṣe é lógo, àbá ẹ̀dúpẹ́ fọ̀ lọ́wọ́. Ṣèyí, àwa bá ẹ̀dúpẹ́ fọ̀ lọ́wọ́. Fòdì ni, fòdì, fòdì ni. Ọkọ Olúwàbùnmi, gbogbo wa ló ń kí ẹ. Àbá ẹ̀dúpẹ́ fọ̀ lọ́wọ́. Nǹkan púpọ̀ ló ṣe pọ̀, ó ṣí ilé iṣẹ́ tuntun. First of its kind, pẹ́pẹ́ ránṣọ ránṣọ. Àtúnṣọjọ́ bí ẹ. Ṣèyí à 50. Ṣèyí à 50. Ambassador Fatai ó ní kí ẹ. Ṣèyí, èmi náà kí ẹ o. Olórí gbogbo street IBD Dende, òun náà ní kí ẹ. Ìyẹn lónìí ta gbangba mú. Honorable ní kí ẹ. Aṣọ́bodè ní kí ẹ. Bọ́sùmá ní kí ẹ. Owó akọlùmù mi ṣe mo kí ẹ kí ẹ. Ó kú oríire o. Ah! Number one, àbúrò ní kí ẹ.
Ṣèyí ó pọ̀ fún ẹ púpọ̀. Láṣọ bá jọra, ìsàlẹ̀ ní ẹ wò, ó pọ̀ fún ẹ púpọ̀. Ó pọ̀ fún ẹ púpọ̀. Ṣèyí ó pọ̀ fún ẹ púpọ̀. Bùnmi ó pọ̀ fún ẹ púpọ̀. Bùnmi ó pọ̀ fún ẹ púpọ̀. Ọkọ ẹ ló ní kí ẹ o. Ó lóun ò ní fi ẹ ṣàwátì. Ó ní tọmọtọmọ. Òun ò ní fi ẹ ṣàwátì. Ìyàwó tí ọkọ ẹ̀ bá ń jó tó fi ń jó nǹkan, ìyá ẹ̀ ní kì í ṣaya ẹ̀ nìkan. Bùnmi, mo kí ẹ kí ẹ. Bùnmi, mo kí ẹ kí ẹ. Ambassador. Àjùlọ ní kí ẹ. Honorable Ṣàyìnà mi Bẹ́là, ó ní báwo kí ẹ o. Àdìsá ní kí ẹ. Ṣèyí Jọ́mọ̀ ní kí ẹ o. Jọ́mọ̀ ní kí ẹ. Ṣèyí Akọ́mọ̀sùrù ní kí ẹ. Ṣèyí Young Alhaji ní kí ẹ. Honorable Gali ó ní báwo kí ẹ. Jagun Olúbàdàn ó ní báwo kí ẹ. Olúwa ló ṣe, Olúwa ló ṣe. Èèyàn kan wá sí ìlú. Bùnmi, Bùnmi, sọ fún wọn, bó bá jẹ́ èèyàn, wọ́n ti paná ẹ̀ṣọ́ yìí. Olúwa ló ṣe, Olúwa ló ṣe. Ṣe kì í ṣọwọ́ ẹni ìwádìí.
Olúwa ló ṣe yìí.
Bùnmi, èèyàn ló bẹ́ lẹ́yìn yòóró.
Olúwa ló ṣe yìí.
Bùnmi, èèyàn ló bẹ́ lẹ́yìn yòóró.
Olúwa ló ṣe yìí.
Ṣèyí àmàjú ẹ̀ ṣe. Oh yes, àmàjú ẹ̀ ṣe. Inú mi ń dùn, orí mi ń wú. Ìgbà tí mo gbọ́ speech tí president gbogbo ránṣọránṣọ tó wí, ó ní Ṣèyí, ó ti mú Ṣèyí, ó ti mú lọ sí next level. Olórí ẹgbẹ́ ló sọ bẹ́ẹ̀. Ṣèyí àmàjú ẹ̀ ṣe o.
Ṣèyí fòdì ní.
Ali Akin Bello ó ní máa kí ẹ.
Ṣèyí fòdì ní.
Bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì bọ́dì ní bọ́dì bọ́dì ní bọ́dì ní bọ́dì bọ́dì ní bọ́dì bọ́dì ní bọ́dì bọ́dì ní bọ́dì ní bọ́dì ní
bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì.
Ó tó ṣe wọ́n sẹ́kọ̀ọ́ bí èrè ni o. Bẹ́ẹ̀ yóò bá yálẹ̀ ẹ̀dá ó ń Burúkú a máa yọ ọ̀rú wọn ṣe. Bùnmi, ibi tó bá bó dúró lẹ́gbẹ̀ẹ́ òun ló ní, bó dúró lẹ́yìn ẹ̀ òun ló ní. Ìwọ lọlọ́pẹ́ ọjọ́ ìní. Bó bá ń da fọ́ ọkọ̀ ẹsẹ̀ ìyàwó ẹ̀ ní kẹwò. Bùnmi, ó ní tọ́nà wo sàárè ọmọ. Ikú ò wá nípa fóònù yìí lọ́wọ́ ẹ. Nínú àlàáfíà ni ó máa ń gbé títí láéláé. Àṣírí ẹ̀kọ́ ẹ̀ kò ní tú. Báyọ̀ bá ń yọ̀lẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe. Fóònù a ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀, a tún ṣe wọ́n ní gbangba. A ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀, a tún ṣe wọ́n ní gbangba. Ẹni bá yọ́nú sí ẹ, èèyàn tó ń yọ́nú sí ẹ, ó ṣíwájú Jésù gbogbo ránṣọránṣọ. Èèyàn tó ń yọ́nú sí ẹ, èèyàn tó ń yọ́nú sí ẹ, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, òun náà máa rí. Àánú lórí gbà ṣe ìfòdì. Barrister pẹ̀lú mi ní kí ẹ. Barrister pẹ̀lú mi ní kí ẹ. Incoming Ajia Olúbàdàn ó ní báwo kí ẹ. Incoming Olúbàdàn, incoming Ajia Olúbàdàn ó ní báwo kí ẹ. Alhaji Abdulhakeem Ọmọ Bello ó ní máa kí ẹ. Olókù oríire o. Ọkọ̀ àbákẹ́ ọlọ́rẹ̀. Haji Abdulhakeem ọkọ̀ àbákẹ́ ọlọ́rẹ̀ ó ní máa kí ẹ. Ọkọ̀ Sùwìtì Fàrídà ó ní máa kí ẹ. Èèyàn Tadé kò róye lórí
Ọmọọba ní Ìjẹ̀bú.
Aliakim nílùú Èjìgbò kò kí gbogbo lé lórúkọ tiẹ̀ gbogbo wọn ní kí ẹ o. Aliakim ọkọ̀ àbákẹ́ ọlọ́rẹ̀ mo kí ẹ kí ẹ. Ọkọ̀ CSP Sùwìtì Fàrídà. Aliakim. Ọkọ̀ Fọláṣadé Àbákẹ́ ọlọ́rẹ̀. Ọkọ̀ Yẹ́misí Fàrídà barrister pẹ̀lú mi Ọlájẹ́ngbèsè. Aliakim Babalẹ́jìgbò ọmọọba ní kíyẹ ṣe ìfòdì. Àtọ́jú jọmọ jọmọ mi. Jíde ní báńkì ẹ, máa tọ́jú jọmọ jọmọ mi. Aliakim ọkọ Tàbákẹ́ ọkọ Farida èyí Adékòrò èyí arábàmbí ẹkú àdúró tí ó ṣe. Èèyàn tó bá lẹ́yìn lẹ́yìn ohun gbogbo lórí Andy. Gbogbo yẹn kú àdúró ti ṣe yìí, àbá ẹ̀dúpẹ́ o, àbá ẹ̀dúpẹ́. Ṣèyí àbá ẹ̀dúpẹ́ o.
Bàbá ẹ̀ dúpẹ́.
Àbá ẹ̀dúpẹ́ o.
Bàbá ẹ̀ dúpẹ́.
Oore tọ́ lọ́wọ́ bá ṣe o, àwa bá ẹ̀dúpẹ́. Ṣèyí bọ́dì, oore tọ́ lọ́wọ́ bá ṣe o.
Bàbá ẹ̀ dúpẹ́.
Àgbàlá fáṣọ tọ́ lọ́wọ́ bá ṣe o.
Ṣèyí abá ẹ dúpẹ́ o.
Àwa bá ẹ dúpẹ́.
Olúwa ló ṣèyí, àwa bá ẹ dúpẹ́ o.
Àwa bá ẹ dúpẹ́.
Àwa bá ẹ dúpẹ́ o.
Àwa bá ẹ dúpẹ́.
Olúwa ló ṣe yìí, Olúwa ló ṣe yìí bòdì.
Àwa bá ẹ dúpẹ́.
Ọkọ̀ Olúwa bùnmi, Olúwa tó ṣe yìí bòdì.
Àwa bá ẹ dúpẹ́.
Olúwa yé ìbòjì.
Ọ̀gá wa o.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá rárá.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá.
Sẹ́nitọ́ Dino Melaye, ó ní kí n kí ẹ ṣe yìí. Gbogbo wa ló kí ẹ. Àwọn tó Amẹ́ríkà ní Houston, Texas wọ́n wálé. Ọlọ́ọ̀dẹ, ọmọ ọlọ́ọ̀dẹ ní kí ẹ ṣe yìí fòdì. Olóòrè. Èké ní pẹ̀lú, èpè ní òpòlè.
Ilẹ̀ dídà ní ọkọ̀ rẹ̀ o. Alájọbí ni ó pẹ́ ní tó bá dání. Ọ̀rẹ́ máa dàbí o, ọ̀rẹ́ máa dàbí o. Ẹni bá dalẹ̀ á bá lẹ̀ lọ, ọ̀rẹ́ máa dàbí o.
Ìyàkìtà dọ́là.
Ká ṣiṣẹ́ bí ẹrú, ìyẹn ò dá nǹkan kan.
Wọ́n jogún lè ní wọ́n dọ̀gbọ̀n bó bá dọ̀la.
Ohun gbogbo lọ́wọ́ orí ni.
Gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe Olúwa fàlùbáríkà sí i. Èké ní pẹ̀lú.
Èpè ni ó kò lè, ilẹ̀ dídà ní ọ̀pọ̀ rẹ̀ o. Alájọbí ni ó pẹ́ ní tó bá dání.
Olóòdì ọkọ̀ Fátímọ̀.
Ọ̀rẹ́ máa dàbí o, ọ̀rẹ́ máa dàbí o. Ẹni bá dalẹ̀ á bá lẹ̀ lọ, ọ̀rẹ́ máa dàbí o.
Lónìí, sọ fún wọn bẹ́ẹ̀ kìràkìtà ò dọ́là.
Ká ṣiṣẹ́ bí ẹrú, ìyẹn ò dá nǹkan kan. Owó dógún lè ní owó dọ̀gbọ̀n bó bá dọ̀la ohun gbogbo lọ́wọ́ orí ni. Gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe Olúwa fàlùbáríkà sí i.
Ah! Ọmọ olóró dé bàbá ta níṣẹ́ o.
Kó wá wí, olóró dé bàbá ta níṣẹ́ o. Kó wá wí.
Mua Global Services àwọn olóró dé. Ó ní kí n bá òun kí ẹ. Abdulmansuru. Ọmọdé ń tẹ kúkú gbóhùn. Ọ̀jẹ̀ lóró kéde òun ló gbé wọlé. Òun ló gbé machine yẹn wá. Bákan náà. Ọkú oríire o, ọkú oríire o, ọkọ Olúbùnmi Ṣèyí Ìfọ̀dì Adékúnlé o.
Ó kú oríire. Ó kú oríire.
Ọkọ Olúbùnmi Ṣèyí Ìfọ̀dì Adékúnlé. Ọkú oríire o, Ṣèyí Fọ́dì, ó máa kú oríire o. Ọkọ Olúbùnmi Ṣèyí Ìfọ̀dì Adékúnlé o.
Ó kú oríire.
Olúwabùnmi.
Ó kú oríire.
Ọkọ Olúbùnmi Ṣèyí Ìfọ̀dì Adékúnlé. Ẹnjìnìà Túnjí, ọmọ David, gbogbo yín kú àdúró tì olórí ìrìn ọjọ́ ìbí. Ẹni lọ́jọ́ ìbí ẹ, òkú àṣeyẹ, ẹ̀mí ẹ aṣọ ọ̀pọ̀ ẹ o. Ẹni lọ́jọ́ ìbí ẹ, òkú àṣeyẹ, ẹ̀mí ẹ aṣọ ọ̀pọ̀ ẹ. Ṣèyí Fọ́dì, Ọlọ́run lọ́lọ́pẹ́ etí inú.
Dúpẹ́. Bọ́sùwà. Èèyàn táwọn ẹ̀ bá ń ṣoríire tínú ẹ̀ bá dùn tó bá ń ba dúpẹ́. Bọ́sùwà. Ọlọ́run ọba ṣe é, àpò ṣe èyí tó kù lẹ́yìn kó bá wa ṣe ọmọgbọ́n láwọn àdúpẹ́ Ọlọ́run ọba. Oh yes. Bẹ́ẹ̀ ọba tẹ pámọ́ṣẹ́, Ọlọ́run ló fẹ́rẹ̀ sí ṣe ìfọ́nì. Sórí iṣẹ́ àwọn èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní,
èrè ní, èrè ní, èrè ní, èrè ní,
Ó tẹ pámọ́ṣẹ́ yẹn, èrè ní,
èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní.
Èrè wàhálà ẹ.
Èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní,
Ẹni ṣiṣẹ́ ló ń gbádùn ṣe yí ó ṣe yí ó ṣe yí ó.
Ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe yí ó.
Ẹni tẹ pámọ́ṣẹ́ ara mi ṣe yí ó.
Ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe.
Oore bá láwọn bá ṣe èrè ní.
Èrè ní, èrè ní, èrè ní, èrè ní, èrè ní.
Wẹ́sẹ̀. Àwọn ọ̀gá iṣẹ́ kankan, àwọn náà wọ́n ní kí ẹ ṣe yí ó.
Ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe yí.
Wẹ́sẹ̀ creation. Ó ní kí n bá òun kí ẹ ṣe yí ó.
Ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe yí.
Osman Bọ̀sùn pẹ̀lú ìyàwó ẹ̀. Àwọn méjèèjì wọ́n ní kí ẹ.
Ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe yí.
Wẹ́sẹ̀ creation Ọ̀túnba ó mà ní kí ẹ.
Ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe yí ó ṣe.
Oore bá láwọn bá ṣe èrè ní.
Èrè ní, èrè ní, èrè ní, èrè ní.
A máa jú ẹ ṣe, a máa jú ẹ ṣe. Isaac ọmọ Fáyọ̀ṣe ó ní kí n bá òun kí ẹ ṣe yìí Isaac. Halẹ̀ halẹ̀ kan kò lè halẹ̀ mọ́ ẹ mọ́. Isaac ọmọ Fáyọ̀ṣe oníṣèyí halẹ̀ halẹ̀ kan kò lè halẹ̀ mọ́ ẹ mọ́. Ọlálọ́fẹ̀yìntì ó ti lólúwa. Bùnmi ọ̀rọ̀ kọ ẹ lọ́wọ́ Ọlọ́run ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o.
Ọ̀rọ̀ ẹ lọ́wọ́ Olúwa ló wà. Incoming. Wàá dì lójú ẹ̀mí wa. Wàá dì lójú ẹ̀mí wa. Wàá dì lójú ẹ̀mí wa. Lágbára Ọlọ́run ọba araba ń bí. Yàyà ọmọ Sẹ́ríkì. Èèyàn tà jùlọ. Sẹ́bù. Èèyàn tà jùlọ Sẹ́ríkì. Èèyàn tà jùlọ mẹ́rin. Àlàdé adé mi báńkì sílé. Àlàdé adé mi báńkì sílé. Mustapha gbogbo wa ló kí ẹ Wàsíù Àyìndé.
Isaac ní kí ẹ ọmọ Fáyọ̀ṣe. Bó bá rẹ̀ yí wọlé ní lẹ́yìn ẹ̀ ṣe yí o. Bosman. Aláṣẹ Lagos Autos. Máa wó lẹ̀ máa rọra. Lagos. Kèmíàmọ́ Motors kò kí ẹ kí ẹ. Òṣèmọ̀dúpẹ́ Kébà Sọ́tò. Isaac. Isaac ọmọ Báyọ̀ ṣe o. Kébà Sọ́tò. Mo dúpẹ́ dúpẹ́. Okú náà wò mí Àyìndé o. Àyìndé ọmọgbàlá àwọn arábá ń bí. Ọjọ́ ṣèyí máa ń la wa. Èèyàn Bosman Bọ̀sùmọ̀ kí ẹ kí ẹ ṣe yìí kò ní. Ọmọ Fáyọ̀ ṣe, ọmọ Fáyọ̀ ṣe. Isaac, mo kí ẹ kí ẹ.
Ọmọ bá ṣe.
Ṣèyí ló ní kí ẹ o.
Ọmọ bá ṣe.
Isaac, ṣèyí ló ní kí ẹ.
Ọmọ bá ṣe.
Olóṣè Fáyọ̀ ṣe.
Ṣe bá ṣe.
Báńkì ṣèyí.
Báńkì ṣe yìí.
Báńkì ṣèyí.
Báńkì ṣe yìí.
Bosman, ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣé bójú ni wọ́n yá?
Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣé bójú ni wọ́n yá?
Bàbá Sùnmọ́ kíyà o.
Osman mi.
Mo ti bèrè ẹ̀ bí mi ò rí Bọ̀sùn mi kúkú.
Àwọn Osman mi.
Òun àti Wendy. Báńkì lọ́jọ́. Ọmọ Àṣàníkẹ́. Incoming. Báńkọ́lé. Arẹ́kẹ̀ má ṣe ọmọ Àṣàníkẹ́. Aláṣẹ Báńkọ́mà. Ẹkú àdúrótì. Ṣèyí mi fòdì. Mo ní kí n dúpẹ́. Ẹ̀yin landlord Abuja. Gbogbo yín ẹkú àdúrótì Ṣèyí fòdì. Báńkọ́lé. Ọmọ Akínyadé, mo kíyà kíyà.
Káyọ̀dé.
Aláṣẹ Michael Prince, mo kíyà kíyà.
Kí ẹ Káyọ̀dé.
Èèyàn ti ṣe ìwé bọ́dì.
Káyọ̀dé.
Èèyàn ti bọ̀ sùn ní Bọ́sùmá.
Kí ẹ Káyọ̀dé.
Ìlú Àbújá lọ́mọ wa o.
Ṣé Káyọ̀dé.
Ìlú Àbújá lọ́mọ wa o.
Kí ẹ Káyọ̀dé.
Dr. Tosin Adéjọbí, aláṣẹ Justland Group láyé pé gbogbo yẹn kú àdúrótì Ṣèyí fòdì mi.
Ṣèyí fòdì mi.
Ṣèyí fòdì mi.
Ṣèyí fòdì mi.
Amájú ẹ̀ ṣe.
Ṣèyí fòdì mi.
Odò tí gbó ní ẹ̀yẹ lọ.
Kò wá tán ẹni bá òun kò jẹ́ sódà kó má bómi lọ.
Odò tí gbó ní ẹ̀yẹ lọ.
Kò wá tán ẹni bá òun kò jẹ́ sódà kó má bómi lọ.
Odò tí gbó ní ẹ̀yẹ lọ.
Kò wá tán.
Ṣèyí kò sọ títí bọ́ ò bá gbà.
Kò burú, àgbo méjì wọ́n ò gbọ́dọ̀ wú mi ní kòtò.
Ah! Ọmọ nìyẹn fọ́dí.
Ìfòdì mi.
Jésù Kristi gbogbo ránṣọ ránṣọ.
Ṣèyí fòdì mi.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ṣèyí abá ẹdúpẹ́ fọ̀ lọ́hùn.
Ṣèyí fòdì mi.
Mo tẹ̀yàn bá mọ̀ ṣe kì í ṣe mímọ̀ ṣe.
Ṣèyí fòdì mi.
Ó gbogbo lọ́wọ́ Ọlọ́run.
Ṣèyí fòdì mi.
Èèyàn ta lọ́hùn ó wà.
Ṣèyí fòdì mi.
Èèyàn ta lọ́hùn ó wà.
Ṣèyí fòdì mi.
Ọlọ́run wà má gbàgbé dọ́là. Èèyàn wí àyítọ́. Túndé Túndé wí àyítọ́. Idris Tokunbo. Ọmọládé Ìdè US Army. Wí àyítọ́. Ìlú Àbújá máa láwa ìyá ara bá ń bí. Òṣèmọdúpẹ́ Tókunbọ̀. Ọmọ bá fìdí pọ́tẹ́ mọ́lẹ̀ mi ò ṣeun. Ó kí ẹ kí ẹ ó ṣe. Ọ̀làdẹ́yìndé. US Army Commander. Òṣètò fún bọ́ Idris mi. Ọmọ Ọládẹ́yìndé níjẹ̀bú-Òde. Fìdí pọ̀tẹ́ níjẹ̀bú-Òde. Ọmọládẹ́yìndé. Fìdí pọ̀tẹ́ níjẹ̀bú-Òde. Ọmọládẹ́yìndé ẹ bá mi kí tó ń bọ̀ Ìdírísù mi. Bí mo ṣe ń kí ṣe, mo ń kí dọ́là. Ó ṣe mo dúpẹ́. Ọ̀gá wa, ọmọlájà bí ẹni, ọlọ́jà bí ní méjì ń bí. Òun àti Ṣèyí. Wọ́n jọ ṣọjọ́ bí ní Àyìndé o. Wọ́n jọ ṣọjọ́ bí ní Àyìndé o. Ọ̀sẹ̀ méjì wà sákọ́. Ṣèyí o.
Ṣèyí o.
Dr. Káyọ̀dé. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Dr. Káyọ̀dé. Àwọn Ládéjọbí. Mo kí ẹ kí ẹ Àyìndé. Ó ṣe mo dúpẹ́ mo kí ẹ Dr. Káyọ̀dé. Olúwa ilé ìfojì.
Ọ̀gá wa o.
Wíwẹ́tọ̀ Adémọ́lá. Ẹ̀kú àdúró ti ṣe yìí. Ó ní kí n dúpẹ́. Ẹ̀kú àdúró ti ó ní dúpẹ́. Àmọ́ lóore. Ẹ̀yin náà ẹ dàgbà. Bẹ́ẹ̀ ṣe dúró ti ṣe yìí. Ọlọ́run àdúró ti yẹ o. Ìlú Àbújá làwa àwa ìta làbáwá bí. Ṣèyí Bòdì làbáwá bí. Òun lọ́lọ́pẹ́ ìní.
Ṣe gbogbo lábẹ́ ọpẹ́ Ọlọ́run ọba, ó yẹ ká ọba dúpẹ́. Kì í ṣe mí wọ́n ṣe ṣe yìí o. Ọmọdékúnlé lójú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àdúrà ẹ̀ ti bàdé kúlé. Ọmọ aláǹṣẹ́ bọ̀ fún wa bó bá di lọ́ọ̀la ṣe ìfòdì. Bàbá ló bá wá ṣe. Irun téèyàn kan sọ pé kò lè o, bàbá ló bá wá ṣe. Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run. Bó ṣe ṣọlá fòdì,
Ó ṣé Ọlọ́run.
Bó ṣe ṣọlá fòdì,
Ó ṣé Ọlọ́run.
Ó ṣé Ọlọ́run.
Ó ṣé Ọlọ́run.
Bó ṣe ṣọlá fújì. Bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì ní bọ́dì. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló ń ṣe wọ́n? Àwòtálá sóòwe sẹ́
Igi jẹ́jẹ́jẹ́ bá mi ká olórí ọmọ bá ní ìjẹ̀bú.
Ṣe ìfòdì o,
Ṣe ìfòdì.
Òun ọkọ fún mi. Ọlọ́wọ́ àbámdélé aláṣẹ BMU Global, ọmọ mọ̀dúpẹ́ ọlọ́màmá Bajaj, ọkọ Precious Àjọkẹ́, aláṣẹ Adela Saint, Baba Abdulhakeem, Baba Hamza, àná Dr. Mrs. Our Dr. and Mrs. J. Osi Samuel, gbogbo yẹn kú àdúrótì ṣèyí mi fòdì òní dúpẹ́ ṣeun. Ó lọ ṣèyàn púpọ̀ jù fòdì torí pé fòdì tẹ fòdì tí ẹ ń wòye o, èèyàn ni. Fòdì tí ẹ ń wòye o. Fòdì tí ẹ ń wòye o. Fòdì tí ẹ ń wòye o. Ọmọ bá ní kí n kí ẹ, ọmọ ìtòlè mọ́yè gẹ́sọ̀ apẹpẹ lórí ẹ̀kẹ́, ọmọ bá fi dí pọtẹ mọ́lẹ̀. Adébóyè ọmọ Kasali, ó ní kí n kí ẹ ò ṣe ìfọ́nì, ó lè ṣe léyìí wàá ṣẹ́mi sí lọ́la lọ́wọ́ ọba fọ́dì tí ẹ ń wò yóò. Bápsì ó ní kí n kí ẹ o. Bápsì èèyàn tàfídà ó mà kí ẹ kí ẹ ó ṣe. Fọ́dì tí ẹ ń wò yóò. Ṣe fọ́dì tí ẹ ń wò yóò. Kó má fò ṣiṣayé, kó má fi àṣàyẹ. Yúgbà yúgbà yúgbà.
Yúgbà yúgbà òun láyé ẹ̀ ó dùn, adùn bí oyin, kó má máa yọkùn, Pẹ́ lọ́mọ.
Wà lówó. Bẹ́ẹ̀ kan pé ó máa jáyé ẹ̀sọ̀ fún wọn.
Wá bómi lọ.
Wá bómi lọ.
Wá bómi lọ.
Ẹni pé ó máa jáyé ẹ̀.
Wá bómi lọ.
Fọ́nì ẹni pé ó máa jáyé ẹ̀. Wá bómi lọ. Báṣọ báṣọ ra bàtà nìyẹn wò.